Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 16 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kò sí ìdàrúdàpọ̀ mọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 17. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó li ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níhìn-ín. Lúùkù orí 15 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Dáníẹ́lì orí 4. A ó kà á láti ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 37. Gbogbo èyí dé bá Nebukadnessari ọba. Lẹ́yìn oṣù 12, ó ń rìn kiri lórí ààfin ìjọba Bábélì. Ọba sì dáhùn ó sì wí pé, kò ṣe pé èyí ni Bábélì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọláńlá mi. Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnessari ọba, ìwọ ni a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn. Ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọn ó sì mú ọ jẹ koríko bíi màlúù. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ títí ìwọ ó fi mọ̀ pé Ọ̀gá-ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, òun á sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Ní wákàtí kan náà ni nǹkan náà sì ṣẹ sí Nebukadnessari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bíi màlúù, a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ idì, èèkàn rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà, èmi Nebukadnessari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún Ọ̀gá-ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó ti wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìran déran. Gbogbo àwọn aráyé ni a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé. Kò sì sí ẹni tí í dá ọwọ́ rẹ̀ dúró, tàbí ẹni tí ń wí fún un pé, kí ni ìwọ ń ṣe nì? Lákòókò náà òye mi padà tọ̀ mí wá, àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi, èmi sì ní ọláńlá agbára ju ti ìṣáájú lọ. Ẹsẹ̀ 37 níbi tá a ti mẹ́nu dúró. Nísinsìnyí èmi Nebukadnessari yìn, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún un, ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́ òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga, òun ló rẹ̀ wọ́n sílẹ̀. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Láti máa wà nípò ìdàrúdàpọ̀ lóde òní túmọ̀ sí pé ẹnìkan wà ní ìgbèkùn ọpọlọ. Ọ̀kan lára àwọn irú ìdàrúdàpọ̀ tó wọ́pọ̀ jùlọ ni pé nígbà tí akẹ́kọ̀ọ́ bá rí i pé ó ṣòro fún un láti lóye ohun tí wọ́n ń kọ́ ọ, bó tilẹ̀ jẹ́ pé ó ń kẹ́kọ̀ọ́ gidigidi. Díẹ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ lóye ohun tí wọ́n kọ́ wọn, Ṣùgbọ́n nígbà tí wọ́n bá béèrè pé kó ròyìn ohun tí ó kọ́ nígbà ìdánwò tàbí àyẹ̀wò, kò lè rántí ohunkóhun. Ìrísí ìdàrúdàpọ̀ mìíràn ni pé ẹni náà kò mọ ìpinnu tó tọ́ láti ṣe nígbàkúgbà. Nínú Bíbélì kíkà tòní, Ọba Nebukadnessari pàdánù ọpọlọ rẹ̀, wọ́n sì lé e kúrò láàárín ènìyàn. Lẹ́yìn ọdún 7, Olúwa pinnu láti ṣàánú fún un, ọpọlọ rẹ̀ sì padà. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 24. Ọmọ onínàkúnà náà pàdánù ọpọlọ rẹ̀ fún ìgbà díẹ̀, kò sì ṣe ìpinnu tó mọ́gbọ́n wá títí di àsìkò tí ọpọlọ rẹ̀ padà sí i. Lúùkù orí 15 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 32. Nígbà tí ọ̀tá bá ń kó ẹnìkan sínú ìdàrúdàpọ̀, ẹni náà lè bẹ̀rẹ̀ sí í pe ohun rere ní búburú àti ohun búburú ní rere. Ọmọkùnrin kan wà tí àwọn òbí rẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n ó máa ń kùnà ní gbogbo ìdánwò rẹ̀, ó sì máa ń wà ní ipò tó kéré jù lọ nínú kíláàsì rẹ̀. Òbí rẹ̀ gbìyànjú ohun gbogbo láti ràn án lọ́wọ́ nípa ẹ̀kọ́. Wọ́n tún gba olùkọ́ lẹ́yìn ilé ìwé fún un, ṣùgbọ́n ó tún kùnà síbẹ̀. Ní ìgbà tó yá, wọ́n mú un wá sọ́dọ̀ mi, Ọlọ́run Elédùmarè sì dá a sí. Ní ìdánwò tó tẹ̀lé, ọmọ náà ṣàṣeyọrí pátápátá, ó sì di ẹni àkọ́kọ́ nínú kíláàsì rẹ̀. Ó ya olùkọ́ rẹ̀ lẹ́nu gidigidi nítorí ṣáájú àkókò yìí, bí wọ́n tilẹ̀ fún un ní ìdáhùn láti dàkọ nígbà ìdánwò, ó tún máa ṣàṣìṣe, ó sì tún máa kùnà. Àwọn olùkọ́ pinnu láti jẹ́ kó tún ṣe ìdánwò náà lẹ́ẹ̀kan sí i. Àti ìgbà yìí, ó gba máàkì tó pọ̀ ju tẹ́lẹ̀ lọ. Fún ẹnikẹ́ni tó ń ka ìtàn yìí tí ọpọlọ rẹ̀ wà ní ìgbèkùn, mo gbàdúrà pé iná Ọlọ́run yóò sọ ọ́ di òmìnira kúrò nínú gbogbo ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù. Àmín. Nígbà tí ẹ̀mí èṣù bá kọlu ènìyàn pẹ̀lú ìdàrúdàpọ̀, ìgbésí ayé ẹni náà lè yà kúrò ní ojú ọ̀nà tó tọ́. Irú ẹni bẹ́ẹ̀ lè di ẹni àìṣètò àti ẹni aláìláṣeyọrí nítorí iṣẹ́ èṣù. Mo gbàdúrà fún ọ lónìí ní gbogbo agbègbè tí ọ̀tá lè ti kọlù ọ́ pẹ̀lú ìkùukùu ojú ọkàn àti àìní òye tó là nínú ọkàn rẹ, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ní ìrírí òmìnira láti òní lọ. Mo kéde pé ìwọ yóò máa rìn nínú ìmọ́lẹ̀ àti òye nígbà gbogbo ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ pa mí mọ́ kúrò lọ́wọ́ gbogbo agbára tó ń wá láti kọlu òye mi, kí o sì fún mi ní agbára láti ṣe àwọn ìpinnu tó lọ́gbọ́n ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 22 títí dé orí 24. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí: Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.